Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Tí wọ́n fi ń hold, tó fẹ́ fi negotiate, tí gbogbo ẹ̀ bá lọ, tí gbégbé bá rí gbégbé, tí side Wùnmí, Àdúrà, ìyá Mohbad. What they wanted to use to negotiate, tó máa fi gba share tiwọn tí justice for Mohbad bá lọlẹ̀ tán. Everybody knows certainly between ọmọ ohun tí mò ń sọ báyìí, mo ṣe ń sọ yìí, wọ́n mọ̀ pé wọn ò lè gbé dúró sórí fóònù Àdúrà, and the only place they can keep it is King White's phone. Èmi ò ní sọ jù yẹn lọ, but kọ́kọ́ mọ̀ pé òkú tó sin kò ṣe ẹsẹ̀ nìkan ló wà ń ta, gbogbo body ẹ̀ ó ti wà ń gbòòrò. And that is why I'm coming to tell you, give you this update, torí pé the Phoebe Isola Mustapha, what we're trying to do is that èyí tó bá máa sá lọ kó sá lọ, èyí máa padà wálé, wọ́n ṣe exercise ni. Mo fọlọ́run bá búra, ṣé ń get mi? Ẹ má worry, èèyàn kan lọ Tanzania, èèyàn kan lọ Romania, èèyàn kan lọ sí kinní kan. The way things will work now, ó ti yàtọ̀ sí bí a ṣe ń bá bọ̀ tẹ́lẹ̀. If the public wants to get justice for Mohbad, the government and the few police officers tó wà side wọn, they will expect that the public should come up with bundle of evidence tó máa jẹ́ kó rí òótọ́. So lábẹ́ bó tilẹ̀ wù kó rí, they will always make a fool of themselves. Wọ́n á máa yọ̀ when they are just enjoying the little freedom, but the fact remains that ó máa bàbá wọ́n máa mọ̀ lára nítorí kọ́ máa sọ fún yín nìyẹn. So whatever the case may be, let me just go on to the next stuff kí n tó kí n má tu ẹ hold on o. So the Phoebe Isola Mustapha, ìtọ́ ń pè rẹ̀ ní Bíọ́dún Lawal. Ẹ ṣáà mọ̀ Bíọ́dún Lawal yẹn tó join ní wá sórí call níjọ́sí, olórí ẹbí.
Yes, yeah.
Ṣé wọ́n pé King White yẹn, they have been in contact. Even with the look of things, investigation is still ongoing. Ó jọ bí ẹni pé òun gangan ló tiẹ̀ gbéṣẹ́ fún King White yẹn. So we need to know our own source, how she came in, torí n tẹ́mi láì dí àbó ṣe wọlé. I was thinking ìjọ tí mo lọ sí estate Mohbad yẹn níbẹ̀rẹ̀. So òun àti King White, mo fẹ́ ka ọ̀rọ̀ tọ́jọ́ Sunday fún yín kẹ́ lè mọ̀. She gave some assertion here, but mi fẹ́ quote our assertion here until the police are able to conclude on that one. But this very one, I will just intimate it with you. That one is be reserved for this one. So King White is save number lady here as estate developer Phoebe Isola. Ṣó ti yé yín? Now, ó wá ní, "Why did you give us that offer at first? I am just feeling suspicious the way you are attacking me, like you give an assignment to do, but I failed. I am too intelligent in my own capacity to be going through this caging stuff, Mama. I told you from beginning that I will only vibe with reality than selling myself cheaply. I told you that even if they want to give me billions to do what my ideology didn't buy, I will never do such. Bukky insinuation, according to her last live show. She even said I betrayed Wumi, which I didn't betray her, but saying the reality concerning her father-in-law. Moving with Mama and Adura is expensive for me these days, but you gave me this task. And if I know I will be the one to be feeding them, walai, I would have stayed in my place, jeje. But don't want people to harm them according to our discussion when we first met. The task I am beginning to see now is scaring me with the way you're attacking me. I am also part of the public and I will choose to remain in public." So, Wọ́n sọ ìyẹn. Then I want to share the conversation between the King White and Wunmi Cynthia Aloba. The others, iṣẹ́ ṣì ń lọ o, but iṣẹ́ ṣì ń lọ, but let me just play this for you, give this out for you. And I think conversation òun pẹ̀lú Aries náà, òun àti Supreme Aries yẹn, Supreme Iron Lady, I will share the conversation so you will know. Ẹ mọ̀ pé gbogbo kíní téèyàn ṣe, Ọlọ́run ayé kéèyàn rí wàhálà, olúwa ẹ máa ṣiṣẹ́ lọ so genuinely, and it's quite appalling when you come and say, "Let's do this," ọkàn bá gbogbo ẹ̀jẹ̀ bọ́ ẹ jẹ́ sáré ṣe é lè pẹ̀lú yín. So níbí, this is Wunmi Mohbad's second line. So now ó wá ní, only those people discovered that she is backing you and Adura. Wọ́n send the voice note síra wọn, iṣẹ́ lọ lórí yẹn and àwọn ló máa determine if that one can go out. Wunmi yẹn wá dáhùn pé, ẹni yẹn wá dáhùn pé, "I understand you." That is a 4 minutes 37 seconds. The first voice note is 1 minute 43 seconds. The other one is 4 minutes 37 seconds. Iṣẹ́ lọ lórí yẹn. Ó ní, "Did you tell her we didn't do anything concerning Adura?" Wunmi yẹn wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ǹjẹ́ o sọ fún wọn pé a ṣe anything concerning Adura? Ṣó ti yẹn? That was the discussion. Then this is conversation between the King White and Aries. Ń bọ̀ fẹ́ ká láti bẹ̀rẹ̀ ń bì. When you're making me, wọ́n ṣe sọ̀rọ̀ love pẹ̀lú àárín ara wọn, you don't know what. Only I didn't deny our friendship in public, me neither. But wọ́n ní, "Big thanks for instigating police against me. But remember how I bailed your media guys, oh, during your embalming petition." Wọ́n ní, "You always remain my friend, come what may." Aries said alone bẹ́ẹ̀. Ó ní, "If you enter my heart, you will see the kind of love I share with you." Ó ní, "But you are making me look foolish for believing and being proud of you in front of Ẹni tó bá wà nulẹ̀ yẹn, kọ́ má dá sunkún nìkan, kọ́ má sá nìkan, they should give themselves in as quickly as possible. Ó lè má jẹ́ approach báyìí, because the moment that gets to that stage, there are some underground work that needs to be done. So ti yẹn, so ẹni tó lọ Tanzania, ẹ bá mi fún ní àdúrà pé Ọlọ́run tó sọ lọ́bẹ̀ yẹn, plane wọn ò ní já o, kó má fi tiẹ̀ kó báyìí. Sílé torí ó máa léwu. That's the only warning I will give. Èmi ò dẹ kí ọkọ̀ máa kọ anything sí mi. I can never, mo ti sọ, I will never compromise. Ìyá Mohbad yẹn ti bẹ̀bẹ̀ títí. They try to do many things, I never compromise. Ẹ Ìdààmúlá ó bẹ̀bẹ̀ bóńdó, èmi ò ní compromise. Ọlọ́run ní jẹ́ kí n rí ohun tó máa mú ebi irú ẹ̀ pa mí nílé ayé mi. Mi ìwà owó òjijì nílé ayé mi. I don't live fake life. Ṣùgbọ́n wọ́n lọ bẹ̀ yẹn, etí inú tó bá jẹ́ kí ọ̀kan fi rẹ́dẹ̀rẹ̀dẹ̀rẹ́, èmi ti sọ tèmi. Èmi tẹ́ ẹ̀ bá ti lo ọpọlọ.
For Mohbad, tá a bá wọ́n wá ganu sí àwọn tó fi ara wọn kọ́ bọ́ọ̀dì pé ẹ ṣáà jẹ́ káwa náà bó tiẹ̀ jẹ́ ká lọ ṣẹ̀wọ̀n fún kinní kan, ká mọ iye àwọn tó máa kọ́ lo ẹ̀wọ̀n lápá bí, ká mọ àwọn tó ń lo ẹ̀wọ̀n lápá bí, and kí society Nigeria on this particular justice kó come clean. It's very simple. So its approach yẹn máa yàtọ̀, but I just need to tell you all that wọn níbi tó lè hide sí. They have the right to enjoy their freedom now as a civilized person. Presumption of innocence. Civilization. Tó bá ti tó time, tá máa mọ ẹni tó jẹ̀bi definitely.
Ẹ bá
Other ones tó ń lọ, I may not be able to come and except who are very crucial. Bóyá tí bá tún ọ́n ṣiṣẹ́ lọ, àwọn míì tó yẹ pé àmọ̀ pọ́n ti gbẹ̀bọ̀dè, mo lè padà wá já yín sí pé so ẹ̀yin wà lára wọn tẹ̀lé wà pẹ̀lú àwa pẹ̀lú àwọn ìrìn tẹ àwọn tẹ̀lé tó kóra àwọn jọpọ̀ yìí. Àwọn orúkọ kan wà tẹ́tú sì máa gbọ́ bọ́ ṣe da gbogbo ń block many things tá yẹ ká ṣe tó yẹ ká fi rọ́nà lọ, and they will claim they are with us and they are trying to use blackmail at every point. Kò sí ìtí gbogbo ìdí wọn, èmi máa ṣídi wọn níwọ̀nba tí mo lè ṣí síta, but tí máa rí pé wèrè wọn pàǹtí ẹ̀wà làwọn eléta ni, we will face them. So ẹ má worry, but I tell you for free, that lady crying, ó mọ ohun tó ń sunkún lé o. She's crying based on something. Ọ̀nà méjì ni. She cried and screamed when it was Adura. It was Adura. Ṣó ti yé yín? And n tó dùn mí jù ni pé nígbà tí mò ń bá Àdúrà yẹn sọ̀rọ̀, kádìmọ̀pọ̀ ọmọ olórí burúkú yìí pé bàbá NRC ni. Ó ní kí n má send owó kankan o, kó o bá send level. Kánẹ́mi ti mọ̀ kí n ti wáyà síbọ̀ yẹn, torí time yẹn Mohbad ti gà lọ́rùn báyìí, send ẹ̀, send ẹ̀. Ṣe mo lọ tẹ̀lé púlà tóbìnrin kò ní ṣe pé mo fẹ́ bá sùn, mi ní fẹ́ mi lè dórú ẹ̀, ó dàbí nǹkan tí ò dá yẹn. But at the end of the day, mo tẹ̀lé púlà tóbìnrin because I needed to know, ṣé inú ilé Mohbad ni, ṣé Andrew Àdúrà ni mò ń bá sọ̀rọ̀ nǹkan. Ó ní kí má jẹ́ kó send ẹ o, kí má kẹ́mi ti sáré arrange, kí sáré wọ́ ẹwọ́ síbọ̀ yẹn, á ti mẹ́rù lẹ̀ fún mi gbìrì. Pẹ̀lú pé mi ò tí send owó síbọ̀ yẹn, ó sì send 3 seconds. Ó mọ̀ pé sending the 3 seconds alone, whether ó block ẹ̀, ó mọ̀ pé ó máa gbé wa move débì kan. So that boy was ready to release the authentic video, but wèrè ò fẹ́ kí n fojú kí bàbá káwọn bẹ́ẹ̀ pé ah, àwọn wo ló wà ń bẹ́ẹ̀, because 10 minutes wọ́n record gbogbo bó ṣe ń ṣe wòlímọ̀ wọn. That means the guy, they were comfortably recording their movement, wọ́n ṣe ń ṣe gbogbo wòlímọ̀ wọn, nítorí wọn ò mọ̀ pé ọ̀rọ̀ yìí máa débi tó máa dé báyìí. So but luckily, ọmọ fúnra òun àdúrà yẹn mọ̀ fúnra ẹ̀ àti ìyá Mohbad mọ̀ pé kò sí bó ṣe fẹ́ rí time tí máa fi fẹ́ gbé àdúrà yẹn tó fi gbé ó ju 3 seconds yẹn lẹ̀, kọ́ bàbá ká fídíò yẹn mọ́wọ́ àdúrà. It would have been transferred, let me use it that way, to King White, because King White yẹn ò ní ever rò pé ǹjẹ́ ọtí ta ló fẹ́ dọ́dọ̀ tòun, ta ló fẹ́ gba fóònù tòun. So when we are working, mo kàn jẹ́ káwọn èèyàn kàn mọ̀ ní pé ó jura wọn lọ. Even when I told them pé èmi face ọ̀nà UK, mo wà níbì kan, mo wà pẹ̀lú ọmọ mi bí tí mo wà, it is to relax them. Òun lọ ṣe padà pẹ̀lú ra wọn, wọ́n tún jọ ìbọn ní papọ̀. Gbogbo ọ̀rọ̀ tó ń bá lọ́ọ̀yà wọn sọ́nbí, gbogbo ẹ̀ ló wà níbí. So you will see so many things. Ó lè máa jẹ́ orí social media ló máa kọ́kọ́ wá, because we have to be very proactive. So ti yẹn kọ́ mọ̀ sọ, and that is why we have to be very very, ah, Aries láwọn ẹjẹ nǹkan fún Aries káwọ bóyá sẹ́yìn ló ń bá sọ̀rọ̀ bíi. Supreme Iron Lady, ṣé Aries tí ní King White ń bá sọ̀rọ̀ bí sẹ́yìn lẹ́jọ́ sọ̀rọ̀ yìí? Tẹ̀bá lè rántí conversation yìí, because we are trying to pull out the number, but the police will get it out very shortly. Ṣe lè gbé Aries wá sókè?
Ẹ̀yin moderator, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé Aries wá sókè.
King Because Aries, mo fẹ́ kẹ́ máa gbọ́ báyìí. Ó ní, "I don't know what you're talking about him, 'cause na real wicked and idiot." Ó wá ní, "Okay, so what are you going to do now? The embalmment case is coming back against Darosha, and Adura already claimed he embalmed, and that carried about 7 years." Ṣé Aries wá sókè?
No, wọ́n wà mí rí.
Ẹ jẹ́ kó wá sókè. Aries, àtẹlẹ́ àmì ẹ̀ send kìíní kọ́ lè gbé yín. Let's know if it is your conversation, because very shortly they will get the identity of the Aries. Aries tó kọ síbì, Harris. Ẹni yẹn dé gbé, ó gbé picture Aries yẹn, gbé picture ẹni tó lo both style. Ká ní mo wà pẹ̀lú wọn ní Naija nsìn àti get gbogbo bó ṣe ń lọ yìí, and I will compare with the contact I have.
Làgàtà ní that's not Aries.
Ta ni Harris yẹn? Ta ni Harris? Ṣé anybody wà tó ń jẹ́ Harris? Harris said yes. Ta ni Harris yẹn? Ta ni ó post the obituary ẹ̀?
Èmi ò mọ̀. Èmi ò mọ̀.
So let me read again, kà síta bóyá ẹ máa pick it up. Ó ní, "Okay, so what are you going to do now? The embalmment case is coming back against Darosha." Ó ní is coming back against Darosha. What they are so sure is coming back against him. And Adura already claimed he embalmed Mohbad, and that carries about 7 years if convicted. Plus the new development ongoing. What or how do you think Adura can come out of all this without telling the real truth? Ẹni yẹn sọ, ó dìdí sọ ni pé báwo ni Àdúrà ṣe fẹ́ yọ bọ́ nínú nǹkan yìí without telling the real truth? So that means ẹni tó ń sọ̀rọ̀ yìí, ẹni yẹn mọ real truth, and they are now looking for how Adura can come out of it without telling the real truth. I'm telling you. So I don't want anything to happen to Adura o. Mama Mohbad cannot cry over any of her kids again. Adura know the real truth. And they are working assiduously here to ensure that gbogbo ohun tó ń lọ yẹn, it does not happen. So
Without telling the real truth. Ah.
That is the way it is. Because the moment we establish the old stuff, iṣẹ́ kékeré kọ́ la ṣe máa wo who and who to now go and arrest, who and who petition will go for, and then because I need something to.
Bọ̀dá Láti, Aries Iron Lady náà post RIP ẹ̀. Aries Supreme Iron Lady, torí mo comment sígbà ẹ̀pọ́ Ọlọ́run ò ní jẹ́ Supreme Iron Lady náà type RIP ẹ̀, Ọlọ́run mo rí.
Yomi, jọ, mo fẹ́ béèrè question kan bí. Ṣé is there any day tó ní conversation pẹ̀lú èèyàn kan tó ń béèrè, tó ń sọ fẹ́ nìyẹn bá ṣe máa arrest Yomi, pé wọ́n máa sọ pé wọ́n fẹ́ rarun lọ́wọ́ ẹ̀, wọ́n máa lo bike man láti fi track ẹ̀ down? Jọ, anybody discuss it?
Bike man, báwo?
Okay, don't worry, don't worry. Yeah, okay, it's alright, it's alright, yeah.
Supreme ti débi, Aries ti débi.
We should carry Lolade and pastor that break his neck. Okay, Supreme. Ẹ káàsán.
Supreme. Ó lè má ká lọ.
Can you hear me or I was muted?
We can hear you.
Okay. What's up?
Mo fẹ́ mi mọ̀ bóyá ẹgbọ́n nǹkan tí mo kà ń sìn. I want to know if it is any conversation you have an idea about, because ẹni yẹn save this King White save the number as Harris, Harris, but ó indicate pé ńgbà tí Ó ń sọ̀rọ̀ pa Temi platform, ó fi RIP sí picture onítọ̀hún yẹn. But ní yíbí yìí sí mo fẹ́ ka kínní, maybe it is your words or something. If it's not your words, you can always say no, then they will skip it. Ẹni yẹn sọ̀rọ̀ fún King White yẹn pé, "Okay, so what are you going to do now? The embalmment case is coming back against Darosha, and Adura already claimed he embalmed Mohbad, and that carries about 7 years if convicted. Plus the new development ongoing. What or how do you think Adura can come out of all this without telling the real truth?"
Okay.
I don't know if it is your conversation. Do you have an idea if
It was my conversation. Yeah.
Okay, with King White?
Yes.
Oh, okay. Because I don't know the real truth. Then you mean
So what kí ni point? Kí ni kókó tí mo fẹ́ gbọ́?
Yeah, because they're running a phone forensic with King White, and we need to know. We're trying to know.
I'm trying to look for the message. Hold on.
I can get.
Sọ̀rọ̀ yín lọ.
I'm trying to get the date and timing. What's
I have it now. It's my conversation. I will have it on my chat with him.
Okay, please, you can go back to it because you people went further. But like I said, ó ṣe orúkọ onítàn yẹn as Harris. Mi ò jẹ́ kémi lè.
Mo ti kò ní Forget bó ṣe save orúkọ. Mo ti sọ pé ti tèmi ni conversation mi ni. Bó ṣe kọ sílẹ̀, bó ṣe save ẹ̀ kò matter.
Ẹ mo kàn ń sọ ni pé mi ò, I don't want to be so categorical. Go,
I said conversation. Yeah, it's not something. Can I be on the big screen now? Or can I can I speak now?
Truth wo Truth wo ni ẹ sọ pé bóyá tí ẹ fẹ́ kádùrà sọ?
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, jẹ́ kí n let me explain. Don't say truth. Wo, you've said your own, you will let me speak mine.
Oh, okay. Please go ahead.
Okay. So, this was the conversation, Jẹ́ lọ wá. Conversation before December.
Yomi o. Yomi.
Conversation.
Tó yẹ ká kà níta bá a ṣe ń kà ń ta ìṣá.
Ó wà very important.
Ẹ kò ní ìdí, kò sí secret ń bẹ̀.
Ó wà very important.
Sí secret ń bẹ̀.
Èyí tí ẹ lè gbọ́ mi ò lọ bẹ̀.
Ẹ má worry, Mr. Lati, ẹ má worry, kò sí secret ní gbogbo kinní yìí. Ẹ mọ̀ pé mi ò kí ń ṣe underground. Ẹ mọ̀ pé mi ò ń ṣe underground, but the only reason I want to clarify is I need láti dáwó. That's it. Bí wọ́n àwọn kan pè mí sí ni pé wọ́n fẹ́ máa fi conversation kan tún sọ pé I need láti dáwó. We don't
Dáwó.
Kò sẹ́ni tó sọ̀rọ̀ owó ń bì náà.
Owó ń owó ń bo.
Sọ̀rọ̀ owó ń bì báyìí.
Kò sẹ́ni tó sọ̀rọ̀ owó ń bì.
That's why mo ṣe ẹ ṣáà jẹ́ kí n sọ̀rọ̀.
Nobody talk about money.
That is why I said let me come.
Nobody talk about money here.
Let me come. So King White contacted me in November.
Ó yẹ fẹ́ bẹ̀rẹ̀ sí ń dá pounds ṣá o.
Wọ́n má ṣe ká ṣe yẹn, mo ṣe jí ní wọ́n appointment. King White contacted me in November or during the period I was going to do giveaway. He contacted me and we started speaking. So I want justice. King White, mo ní gbogbo ilé, kò sí secret mi, gbogbo conversation ni mo ní recording, mo dẹ̀ ní text messages.
Mo fẹ́ make something clear.
Mo ní recording, mo ní text messages, so kò sí pé ah, àṣírí tú o, ẹ má gaslight nothing, okay?
Wọn ò lè gbọ́ wọn dà.
So
Yeah, I want everybody to hear something I want to make clear. We do not need anybody to boss people on this platform. That is number one. Number two, if people choose to contribute money, it is nobody's business. And nobody can come and be dictating, I need láti dáwó. No, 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 no. This is Latisness platform. We do things in our own way, not in the way someone or some set of people want it to be. I need to make it clear to everybody. We will not tolerate any form of bossy attitude here. I need to make that clear right now. Thank you.
All right. Yeah, oh yeah, continue. Mo ń gbọ́ yín.
No, I can go and clarify it on my platform if that message was for me.
I can go and clarify it on my platform. I play all these things on my platform.
Yes. Hello, mommy. Sorry, you can talk to us, but the part that
No, because tí bá sọ̀rọ̀ mi mọ, I don't know how it came out. I don't want to be to be like in the midst of somebody is dragging or somebody.
No, the part that you said someone said Yomi Ẹ dúró mà, because somebody Ẹ mọ̀ pé part tẹ sọ pé èèyàn kan sọ pé Yomi fẹ́ fi voice note àbí chat
I'm not here for dragging.
Because that statement is kind of Is that we don't want that kind of
gbowó or something. Ìyẹn ni we don't want. It's kind of because that's a kind of
Nǹkan tí mo gbọ́ ṣe mo èmi kọ́ bẹ́ẹ̀ mi ṣe gbọ́ ni mo ṣe sọ.
We need you to verify.
You hold on,
Eric Supreme, even gan tó bá gbọ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn, you don't hear
You should ask, even if you hear something like that, you have any right to ask me
Tó yẹ kẹ́ sọ nìyẹn.
to use it to collect money.
tell me what to do.
It's not all anybody's business. Tí ó bá wú èèyàn, èèyàn máa dáwó fún Yomi. Tí ò bá wú èèyàn, èèyàn ò ní dáwó fún Yomi.
We are not talking about owó ń bíbá, kò sẹ́ni mention owó.
Àti ẹ̀sọ̀rọ̀ owó rárá.
Ẹ̀dẹ̀ ọ̀rọ̀ owó wọlé.
Ṣẹ́gẹ̀ tó yẹ bá wa sọ̀rọ̀.
Hello jàre.
Thank you, ma.
Ẹ ṣe jàre. Mi ò fẹ́ ká fìjà ṣe, mi ì dẹ̀ fẹ́ ká fi
Ẹ hold on.
gbogbo àwọn.
They are coming here. Every time the only thing they use to attack Yomi.
Mi ò nílẹ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, mi nílè máa hold on. Mo ṣẹ̀ṣẹ̀ jí ní mi ní all day.
Ẹ hold on, ẹ hold on. All right. Ó yá, ẹ sọ̀rọ̀.
Mo ṣẹ̀ṣẹ̀ mi ò ní ṣé kí n bá tún sọ pé mi ò ní all day ń sì wá ní bí mo ṣe sọ mi ò ní all day.
Ẹ̀yin lẹ̀ go straight to the point. Ó yẹ kẹ́ ti fẹ́ sọ̀rọ̀ yín.
No point yẹn náà ni kò because you know something led to something.
Ó yẹ sọ̀rọ̀. Sorry, ma.
Ẹhẹ́n. Ẹ má bínú jàre, mò ń bọ̀ torí mo ní àwọn voice notes púpọ̀ tí bá play. Ah, kí ni ṣe jàre, because gbogbo conversation kò sí secret ń bẹ̀. So when he contacted me, ah, gbogbo secret, gbogbo ọ̀rọ̀ yìí náà àwọn èèyàn mọ̀ because I didn't do them alone, nítorí ọjọ́ iwájú báyìí náà dẹ̀ ni. So I've been telling them Adura needs to speak up. Conversation yẹn pọ̀, it's gonna be long, but the summary is we even told them Adura ní láti jẹ́wọ́. Adura needs to speak up. Adura needs to tell the truth. Adura needs to do this. Mo bá hammer ẹ̀ fún King White. Ìgbọ́dẹ̀ máa ìyá Mohbad náà, ìyá Mohbad, Adura ní láti jẹ́wọ́. Mo dẹ̀ máa ń sọ fún wọn. Embalmment, mo máa ń sọ, ó wà nínú voice recording, ó wà nínú text messages. Embalmment issue is, we are going to reopen it. Àdúrà ní láti jẹ́wọ́. Ẹ fẹ́ kàdúrà lọ sí jail, kí ló máa wá ṣe báyìí? It is better for Àdúrà to go and get a plea bargain láti jẹ́wọ́. Àdúrà ní láti jẹ́wọ́. It is not in the light of negativity trying to shield Àdúrà. It is in a light to push Àdúrà to come and take the plea bargain so that wọ́n lè fún wa ní concrete what actually transpired. Èmi ò sí ńbẹ̀, èmi ò sí ńbẹ̀, mi ì mọ ohun tó ṣẹlẹ̀, mi ò dẹ̀ mọ nǹkan tó pàdúrà, mi ì dẹ̀ mọ òótọ́. Nǹkan òótọ́ kan tí mo mọ̀ ni wípé Wùnmí ló pa Mohbad. Àdúrà dẹ̀ wà ńbẹ̀, àdúrà dẹ̀ ń láti jẹ́wọ́. Àbúdẹ̀ máa ń bèrè ọ̀yà Mohbad, wọ́n ní conversation. Ọ̀rọ̀ yìí kò ń ṣe, mo ń bọ̀, ọ̀rọ̀ yìí kò ń ṣe secret, kò ń ṣe nǹkan tí ò sí nínú. Jẹ́ kí n wá conversation rẹ̀ jáde. Kìíní yẹn ló sọ ìta inject mi sí. Ẹ hold on, sir.
Madam Iris,
Did you listen to that
Ẹ hold on. Ẹ hold on.
Can I ask you one question, ma?
Ẹ hold on o.
Kì í ṣe nǹkan tí bọ̀dá Yọ̀mí ń kà nìyẹn. Kì í ṣe nǹkan tí bọ̀dá Yọ̀mí ń kà nìyẹn. Bọ̀dá Yọ̀mí, bóyá kẹ́ ẹ tún kinní yẹn kà kán gbọ́ dáadáa.
Mo gbọ́ sẹ́ẹ̀.
Wọ́n ní báwo làdúrà ṣe jẹ́wọ́.
Mo gbọ́.
Báwo la ṣe máa ṣe tàdúrà òfin ní sọ real truth?
Hello.
No. How are we going to do it?
Kọ́ má distract wa.
That
Nǹkan tí Yomi ń sọ ó yàtọ̀ sí nǹkan tẹ́rìsì ń sọ.
No, kọ̀ọ̀kan náà la jọ ń sọ. Kọ̀ọ̀kan náà la jọ ń sọ.
Ẹ jẹ́ kí ẹ ní Madam
Ẹ̀mí lọ lọ wá message yẹn.
Ẹ jẹ́ kó tún kà. Ẹ jẹ́ kó tún bẹ̀yẹn kà.
Àmọ́ Sister Aries, ẹ jẹ́ ẹ kọ Yomi, unmute yourself, Yomi.
Mo fẹ́ ka nǹkan mi again.
No.
And I want probably kẹ́
Àti Ẹ jẹ́ ẹ ìyẹn, that particular one, ó ní weight. Let
Ìyẹn wà bẹ́ẹ̀, ìyẹn ó yẹ ẹ má sọ, tẹ bá ti sọ díẹ̀ kẹ́ dákẹ́, ẹ kà mú mi wọlé.
Ẹ dákẹ́, ẹ jẹ́ àsọ yẹn nìkan gan lénìí because
Ó yá.
Ẹ kejì wà important o.
Yomi, ẹ bá a tú, ẹ kọ́kọ́ tú ta lákọ̀ọ́kọ́ yẹn kà.
A ní alákọ̀ọ́kọ́ yẹn sẹ́ ẹ get me, alákọ̀ọ́kọ́ yẹn.
Okay.
Let her talk about that. Thank you.
A lè wéèsì gbogbo ẹ̀, kì í ṣe pé ká wá fi kan lẹ̀ ká nítorí pé ó ti
Padà kó jẹ́ ní nǹkan tó bá ti clear
Ó jẹ́ lè nìkan la lè ṣe lónìí, ká ṣe lè lónìí.
Okay. Now he said, okay.